Ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo kíbi tẹ́ ti ń wò wá, bó lójú ọjọ́ ṣe rí ọ̀dẹ̀ òdùn bí. Now, mo ní kí n sáré fún yín ní latest update lórí ọ̀rọ̀ ọba Ifọ̀, ọba Ifọ̀ tí wọ́n lé dànù lórí ìtẹ́. Ẹ mo ní kí n fún yín ẹ̀yin èèyàn l'update lórí ẹ̀, torí oríṣiríṣi message là ń gbà pé, ah, ibo ni ọ̀rọ̀ yẹn dé dúró? Ṣé wọ́n ti yanjú ẹ̀ ní àgbọ̀n nǹkan kan mọ́ ń pa ẹ̀? Ibi tọ́rọ̀ dé dúró gangan òun lè fẹ́ gbọ́ yìí. Fídíò eléyìí, very short video ni. Gẹ́gẹ́ bí ìlérí tá a dẹ̀ ṣe wípé a mọ̀ gbìyànjú ká mọ̀ fún yín ní update bí gbogbo ọ̀rọ̀ yẹn bó bá ṣe ń lọ. Ìyẹn gangan ló mú wa wá lónìí pẹ̀lú fídíò kan tí mo ní bì níbi tí alàgbà kan tí wọ́n ti fún wa ní details nǹkan tó ń ṣẹlẹ̀ àti ibi tọ́rọ̀ dé dúró gangan. Ṣé kábíyèsí sì wà lẹ́wọ̀n àbó ti kúrò lẹ́wọ̀n? Gbogbo ẹ̀ pátápátá òní wọ́n yànnàná nínú update èyí tí mo mú wá yìí, pé kẹ́yìn èèyàn kẹ́ lè mọ ibi tọ́rọ̀ dé o. Ṣùgbọ́n nǹkan kan sì wà, ní tó sì wà náà ni wípé ẹ má gbàgbé wípé wọ́n ti sọ nílé ẹjọ́ pé ọba ò gbọ́dọ̀ parade ara ẹ̀ bí ọba o. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ má jẹ́ ń rojọ́ pọ̀, ẹ jẹ́ ń gbé fọ́nrán yẹn sí ẹ̀yìn yẹn, ẹ ṣe àìpẹ́ láwọn ẹlòmíì náà káwọn náà lórí ọ̀fẹ́ kí wọ́n lè mọ ibi tí ọ̀rọ̀ yẹn tó dé dúró. Fọ́nrán rẹ̀, fọ́nrán rẹ̀, fọ́nrán rẹ̀.
Kábíyèsí ti tẹ̀wọ̀n dé o. Ọba olórílé, wọ́n ti tẹ̀wọ̀n dé torí wọ́n ti padà perfect gbogbo bail yẹn ní I think lọ́jọ́ Monday. So fún àǹfààní ẹ̀yin tẹ́ ń bi mí léèrè pé, ah, ibo ni ọ̀rọ̀ kábíyèsí dé dúró, though most people are even fear to even say anything about the case because wọ́n máa ń ròyìn kábíyèsí yẹn pé, ah, ọba tó burú ni. Bọ́ kábíyèsí ti wọ ga o, ọba olórílé ti wọ ga o, torí lẹ́yìn ìgbà tí kóòtù fi kábíyèsí sílẹ̀, wọ́n sọ pé kí kábíyèsí ó máa lọ lé. Wọ́n ní kábíyèsí ò gbọ́dọ̀ rìn dérègbèrègbè ààfin. Wọ́n ní táwọn bá rí kábíyèsí ní règbèrègbè ààfin, suspensions táwọn fún lóṣù 6 ó máa di permanent. Ẹ ti rí i pé kábíyèsí ti wọ ga o, kábíyèsí ti wọ ga o. The funniest part ni pé kò sí anybody tó fẹ́ associate ara ẹ̀ mọ́ kábíyèsí báyìí, torí pé kí ni? Kò sí anybody tó fẹ́ jẹ́ kán rí òun as hooligans tí kábíyèsí ń lò láti máa dàlúrú, láti máa tẹ gbogbo àwọn èèyàn lójúmọ́lẹ̀ bàṣàbàṣà. So nígbà tí kábíyèsí fi lè bẹ̀rẹ̀ wọn láti ìbẹ̀rẹ̀ case wọn tí open case wọn, kábíyèsí gan ò tí ì ní àǹfààní láti lè ṣàlàyé ara ẹ̀ dáadáa. Bọ̀ nígbà tí kábíyèsí lè fẹ̀wọ̀n bẹ̀rẹ̀ case báyìí, ah, ibi tí case yìí ń lọ ò yé èèyàn o. Ibi tí case yìí ń lọ kò yé anybody. Ṣùgbọ́n wọ́n ti fi kábíyèsí lẹ̀. Fáǹfààní ẹ̀yin tẹ́ fẹ́ mọ̀ nípa bí case yẹn ṣe ń lọ, so wọ́n ti fi kábíyèsí lẹ̀ ẹ̀. So kábíyèsí ti padà jáde lẹ́wọ̀n. Bọ̀ ohun tó wà ń bẹ̀ ni pé wọ́n ti fi òfin de kábíyèsí wípé àwọn ò gbọ́dọ̀ rí ní rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ ibẹ̀ yẹn. So àwọn human rights activists dẹ̀ ti dìde, wọ́n ní pé dandan dandan wọ́n gbọ́dọ̀ permanent kábíyèsí, pé kò gbọ́dọ̀ kò ń sọba mọ́, wọ́n gbọ́dọ̀ permanent ẹ̀. So ibẹ̀ yẹn gángan láti sọ orí èèyàn tí kábíyèsí yẹn jẹ́ fún wa. Ẹ jẹ́ á máa ṣe sùúrù. I used to say this times without number. Gbogbo alágbára, ẹ máa ṣe sùúrù. Ibi tí mò ń lọ gangan nìyẹn. Ẹ máa calm down. A mọ̀ pé lágbára ń tòótọ́, but ẹ máa calm down. Wọ́n jẹ́ káwọn mọ̀ pé kábíyèsí ẹ ajagunbalẹ̀ ni kó tó di kábíyèsí. Wọ́n ló tó bá ṣe mọ̀nàmọ́ná yóò gbalẹ̀ lọ́wọ́ ẹ̀, kò dẹ̀ sí tó ṣe, yóò tún tẹ́lẹ̀ díẹ̀ ní station. Ẹ tí understand? Wọ́n ní yóò tún tẹ́lẹ̀ díẹ̀ ní station. Ńlápá rẹ̀ ká, allegedly wọ́n lọ ká DPO tó wà ní Ifọ̀ nígbà yẹn, wípé àti gbogbo àwọn ọlọ́pàá tó ń ṣiṣẹ́ pẹ̀lú wọn. Ń sìn báyìí, apá commissioner Ogun State, wọ́n ní ńlápá àwọn ò ká case yẹn mọ́, ńlápá àwọn ò ká case yẹn. Ẹ ti understand? So ìgbà kan ò láyé gbó. Ìgbà kan ló jẹ́ pé tẹ́ ẹ bá pe commissioner kan pé, "Hello, ẹ bá mi detain ẹni báyìí." I'm not saying it directly, mo kàn sọ pé mo kàn express pé bẹ́ẹ̀ sí lágbára tó ń gbà yẹn, wọ́n ní yẹ̀yìn lóhùn rẹ̀ wò. Ń sìn báyìí, wọ́n ní gbogbo agbára ó dàbújá àtọ̀dọ̀ IG ní gbogbo authority tí wọ́n ń sìn. Ẹ rí nǹkan báyìí. So ẹ ti rí ibi tí case ń lọ. Wọ́n ní tó bá pe commissioner lásán, wọn lè yẹ lóhùn rẹ̀ wò. Ń sìn báyìí, commissioner wa ń sọ fún ẹ pé kò ságbára lọ́wọ́ àwọn, àti òkè ní agbára ti ń wá. You see, ìgbà kan ò láyé, ṣe sùúrù. Tó bá lágbára, mọ̀ pé ó lágbára ń tòótọ́, bọ̀ calm down. Ẹ́ wọ́n sọ̀rọ̀ nípa pásítọ̀ tí tán padà dádùbúlẹ̀ tán náà, tán gbalẹ̀ lọ́wọ́ ẹ̀, tán gbalẹ̀ rẹ̀ lọ́wọ́ ẹ̀. Wọ́n ní pásítọ̀ yẹn padà kú. Ẹ̀yin náà kàn wá.
Ó ti lu pásítọ̀ kan láàfin ẹ̀ tó ní kí wọ́n dé, tó sì pàṣẹ pé kí àwọn tọ́ọ̀gì tó ní máa kó igi bò ó títí wọ́n fi lu ọkùnrin náà dákú, tí wọ́n sì tún jí i, tí wọ́n wá fi sílẹ̀ kó máa pògìrá lọ. Ìgbẹ̀yìn ọ̀rọ̀ náà ni pé pásítọ̀ ọ̀hún padà kú ni. Bẹ́ẹ̀ kò sóhun tó pa wọ́n pọ̀ ju pé wọ́n gba ilẹ̀ pásítọ̀ yìí lọ, nítorí yàtọ̀ sí pé Sẹ̀míù jọba, wọn ní ajagunbalẹ̀ ńlá ni, ó sì ní olórí wọn ní gbogbo agbègbè náà.
Case wọn gorí Case ti gorí case gan fún kábíyèsí o. Case ti gorí case gan because òǹkálùkù kan jáde wá sọ tiẹ̀ ní. Ọlọ́run máa ràn wá lọ́wọ́. Màá máa fún yín ní update bí case yẹn bá ṣe ń lọ.
God will help all of us. Mo notice pé ó dà pé bí ẹni pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ẹ̀hẹ́n àyà wọn ń já. They don't want to because they know the kind of king that they have. But Ọlọ́run ni aláàbò gbogbo èèyàn. Ẹni tí Ọlọ́run ò dẹ̀ pa ni ẹ̀dá kan ò lè pa. Thank you very much. I love you. Help me to share. Don't forget that and give us a follow back.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.